سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ̀ fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run torí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àtàwọn sáábì rẹ̀ àti gbogbo àtà ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbéǹde alkiyama. A dúpẹ́ pé Ọlọ́run ọba ó tún sọ wá di dédé àsìkò yìí láti tẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí bí tí a ti máa ń dára lẹ́kọ̀ọ́ nípa ìgbéyàwó. Ní òní, kó tó di pé a máa tẹ̀síwájú, a fẹ́ fi dédé àsìkò yìí, a fẹ́ fi kí àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn. Ní tó ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n má jẹ́ ó dojúrú, ètò kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá fi dùn wọ́n nú. Àwọn òbí wọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run bá, kọ́lọ́n kó sábà kẹ́ wọn, kọ́lọ́n kó bá ṣe wọ́n lẹ́ni àlùjánnà. Ní ìtẹ̀síwájú pẹ̀lú kíka tírà Bulugul Maram min Adillatil Ahkam tí àfáwà Al-Hafiz Ibn Hajar Al-Asqalani, àwọn àfáwà Sheikh Saad Sarumi ó wà nínú stúdíò pẹ̀lú wa, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn.
Àmín Allah.
Tá a bá gbàgbé ibi tá a kéwú dé lọ́sẹ̀ tó kọjá, òní ibi tá a ti ń pàrọwà fúnra wa wípé àwa tá a jóbi ká ṣọ́ra nípa n tó ní ṣe pẹ̀lú an-nikah. Kódà ẹlòmíì láwùjọ wa lónìí yóò rò pé òun ti so igi ni, kò sí igi lórí rẹ̀ nígbà tí ó bá mọ àwọn nǹkan tó gbé igi dúró. London Islamic law, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa ní College of Arabic and Islamic Legal Studies àti University of Ilorin àti gbogbo àwọn Faculty of Law káàkiri, kò sí ibi tí wọ́n ti ní kọ́ wa nípa pé kí ni àwọn essential element of an Islamic marriage contract. Pé tá a bá fẹ́ ṣe contract of marriage, torí pé an-nikah tarí yẹn, akdu intomi náà ni contract. So gbogbo nǹkan tá a bá pè ní contract, ó ní àwọn nǹkan tí ó gbé dúró, gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a ti kà síwájú, gẹ́gẹ́ bí mahar. Ibi tá a wà òun ni pé kí wàlíì kó wà níbi tí a bá ti so igi láàárín ọkọ àti ìyàwó, ó ṣe pàtàkì. Òun náà ni àwọn hadith lọ́kan ọ̀jọ̀kan tí àwọn Sheikh Saad Sarumi tí wọ́n ń kà fún wa. So a sì ń fi opportunity láti ṣe àwọn àlàyé nípa àwọn nǹkan tó so mọ́ tọ́pìkì tí à ń bá lọ yìí, nípa pé àwa obìnrin ká ṣọ́ra, ká dákun. Ẹ̀bẹ̀ látún bẹ̀ o, torí pé ibi tọ́rọ̀ dé dúró nísìn gan, kéèyàn kàn máa pàrọwà síyàn lásán nìkan kọ́, ó tún gbẹ̀bẹ̀ káwọn òbí kan máa pe àwọn ọmọ wọn lóbìnrin, kan máa pè wọ́n jókòó pé dákun, dákun, Ee, dákun, ee, kàn fi ẹ̀bẹ̀ sí i pé má tẹ̀lé ọkùnrin kankan, má ṣe gbogbo nǹkan tí wọ́n ń pè ní dating, à ń dọ̀rẹ́, ọkùnrin àti obìnrin ká máa dọ̀rẹ́.
Wọ́n tún wá fi ẹ̀bẹ̀.
Wàláhì, nínú àwọn nǹkan tó jẹ́ aburú ńláńlá láwùjọ wa tá a mọ̀ sí nǹkan kan ni.
Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n rí ọmọ wọn lóbìnrin tí ń tẹ̀lé ọkùnrin tí wọ́n àti fi fún, tí ń tẹ̀lé wọlé, wọ́n sì ní sọ nǹkan kan. Wọ́n ní, "Ah, ọ̀rẹ́ rẹ̀ náà ni, ọ̀rẹ́ kí lajá ń bẹ́kùn ṣe." Àwọn tí wọ́n bá ti jọkọ àtìyàwó wọn, ó ní bí wọ́n ṣe gbọ́dọ̀ súnmọ́ra wọn mọ́.
Kó wọ́n lọ ìgbà fọwọ́ kàn.
Má jẹ́ kó fọwọ́ kàn. Kódà àwọn àgbàlagbà táwa bá ní family house ńgbà náà lọ́hùn, wọn èyí jẹ́ kí àwọn ọkùnrin àtobìnrin kan jókòó tira wọn. Àwọn tó tún jọmọ ìyá kan náà nù o, àwọn tó ń wá láti inú ilé kan náà tá a mọ̀ pé kò súnmọ́ kán fẹ́ra wọn, wọ́n sì tún ní wọn gbọ́dọ̀ jókòó tira wọn.
Ló ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ nù. So ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ débi pé wọ́n ó rí ìní boyfriend àbí ìní girlfriend tí wọ́n ó rí sí aburú, torí pé nínú nǹkan tó gbé ìgbéyàwó dúró, òun náà ni kí wàlíì fọwọ́ sí pé à ń fún yín lọ́mọ. Ó sì pàtàkì gan. So ibi tábà tí wàá tún gbé àlàyé wa lónìí, Sheikh Saad Sarumi wọ́n máa tọ́ wa sọ́nà lórí rẹ̀. Hadith wo ló kàn á tún kà ní tẹ̀síwájú àwọn àlàyé tí ẹ̀ ń ṣe fún wa lọ?
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ̀yin Ọlọ́run ọba tí ọlá rẹ̀ tí wọ́n ṣe fún anna Muhammad sallallahu alayhi wa sallam fi al-mala'i al-a'la 'inda al-malaika tó gbọ́dọ̀ malaika kọ́ bá ń bá anna Muhammad. Àṣẹ́kùbọ̀ salatu kọ́ bá wọn sahaba, kọ́ bá wọn tabi'in, kọ́ bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad
sallallahu alayhi wa sallam
tó fi di ọjọ́ al-qiyama. Àmín. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba tí ó máa jẹ́ èsì sí ìbéèrè àwọn barista wa Abdullahi Abdulatif As-Sudisi hafidhahullah wa ra'ah. Hadith náà ni hadith àfáwà Abi Hurairah radiyallahu ta'ala anhu ní kitabu nikah tá a wà ń bẹ̀ láti jọ yìí náà. So kitabu nikah. So hadith Abu Hurairah la fẹ́ kà lẹ́nu tó wọn náà tó ń ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ zawaj. So ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣesí wa, ká hadithi, ká wá sọ ìtàn kékeré nípa àfáwà Abu Hurairah radiyallahu ta'ala anhu ká tó wá bọ́ sínú mọ̀ọ́dún hadith wa tó ní. Bismillahir rahim. وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تنكأ الأيم حتى تستأمر ولا تنكأ البكر حتى تستأذن.
sallallahu alayhi wa sallam.
قالوا يا رسول الله وكيف إذنها؟ قال أن تسكت. متفق عليه. Afọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu, àwọn ẹgbẹ́ hadithi wa, mo fẹ́ kẹ́ nínú àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ kí a fi ṣera wa láǹfààní táàjọ ń jọ ọmọ kéwú ni pé téèyàn bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, téèyàn ń bẹ̀rẹ̀ sí ní wá ìmọ̀ ẹ̀sìn, ó ṣeé ṣe nínú àwọn tó pọ̀ jù ní pé kì í sábà dán. Gbogbo sábà sáré máa mìíràn jọjọ, kí gbogbo ẹ máa dùn, kí ẹ máa kọ́ máa náwó sí tọ̀hún, kó sì máa kó máa rọrùn, kó máa rówó lọ́hùn lọ́tùn lósì, kì í sábà rọrùn. So àsìkò téèyàn bá fi ń kẹ́kọ̀ọ́ lọ́rùn, àsìkò téèyàn ní ìfarajìn fún ìmọ̀ ẹ̀sìn téèyàn ń wá wọn.
Èèyàn ò ní sùúrù.
Yóò ní sùúrù háyà.
Ebi ó panú.
Yóò pẹ́ nìyẹn dáadáa.
Èèyàn ń rìn, orí rẹ̀ ó fẹ́ pa á.
Dáadáa tààrà yóò rìn. Kọ́dà nígbà míì aṣọ bẹ́ mọ́yàn lọ́rùn Yóò sì ní kàkún kankan.
tó ní mọ́.
Ṣòkòtò bẹ́ mọ́yàn ń dì í, yóò sì ní kàkún. Gbogbo àwọn tó kẹ́kọ̀ọ́ lọ béèrè lọ́wọ́ àwọn tó kẹ́kọ̀ọ́. Tó yẹ pé wọ́n ṣe ọ̀nà tí wọ́n gbà tọ́lọ̀ padà wá sọ pé báyà ó padà wá dá wọn lóhùn pẹ̀lú ìmọ̀ tí wọ́n wá wọn tọ́lọ̀ padà wá fi ta wọn lọ́rẹ̀. So ẹ̀rí gbogbo nǹkan tá à ń kà yìí, wọ́n kọjá tú rẹ̀, wọ́n là kọjá. Ẹ tó bá ti lóhùn ò ní là kọjá, kò ní rọrùn àti nímọ̀ o. Ẹ̀kan kan náà àwọn ọmọ oníwà mẹ́lẹ́mì ẹ̀gbẹ́ murra ta'allumi sa'atan tajarra'a dhulla al-jahli tula hayatihi. Wọ́n lẹ́mí ẹ̀gbẹ́ ẹni tó bá lóhùn ò ní tọ́wọ́ murra ta'allumi sa'atan, kíkorò tí ń bẹ́ ń bi ìkẹ́kọ̀ọ́, ó lóun fẹ́ tẹ̀sí rẹ̀, wọn tẹ̀ fẹ́ tọ̀ rárá, wọn fẹ́ máa gbádùn ni. Abáni tajarra'a dhulla al-jahli tula hayatihi.
Subhanallah.
Tí èkó láyé báyìí, tajarra'a yóò máa mu ní àmútúmu, àti tafa'ala nìyẹn tó máa mú tán, yóò tún tẹ̀kẹ́ ni yóò tún gbé ká, yóò tún mú mi yẹpẹrẹ àìmọ̀kan títí tí èlò ayé rẹ̀ tán.
Àìmọ̀kan. Subhanallah.
Tó ní pé ìmọ̀ tí èèyàn bá fẹ́ kọ́ òpin ògùn báyà wọ́n fẹ́ máa ṣe bí ọba, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ ṣe bí ọba, ara rẹ̀ náà ni tí èèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfàkọ́ ara rẹ̀ ńlẹ̀. Ebi wẹ̀ kọ́ ìlà kọ́ látàwọn afáwọn Abu Hurairah radiyallahu ta'ala anhu.
Ala la tanalu al-ilma illa bi sittatin
Sa'umbika
majmu'iha bi bayani.
ذكاء وحرص واستبار وبلغة Wa irshadu ustadhin
Wa tulu zamani.
Àbáni àlá la tanalu al-ilma, àlá la tanalu al-ilma ó
Illa bi sittatin.
Àyàfi kọ́ ẹ́ kó nǹkan mẹ́fà kan kò ní. Tó bá ti rí nǹkan mẹ́fà wọn sí, tó bá ti mójútó, ó ní ìmà.
Sa'umbikaha majmu'iha bibayani.
Sàwọn bí ká ọba yẹn tún wà fún lábárí bí màjẹ̀mọ́ ìhà àkójọpọ̀ nǹkan mẹ́fà wọn bìbàyà ni pẹ̀lú pé àlàyé mi tí mo fẹ́ ṣe fọ́.
Zaka'un.
Zaka'un.
Wa hirsun wastibarun wa bulghatun.
Wa irshadu ustadhin wa
Tulu zamani.
Abáni zaka'un.
Zaka'un.
Òun náà ni kéèyàn gbọ́n, subhanallah, nígbà bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́.
Intelligence.
Ọba ìwà intelligent. Intelligence yẹn bọ̀lọ̀ wà ń bẹ́. Ó wà intelligent. Lórí tó wá bẹ́ kẹ́kọ̀ọ́ tí ọba pé lérí tẹ́lẹ̀ rò pé tí ò
Kò ní dán.
Kò ní dán. Ẹ máa rí àìnílàkàyà.
Wa hirsun.
Wà hirsun ẹlẹ́kẹ̀jọ wọn kéèyàn jójú lójú kòkòrò.
Musa fẹ́ mọ kínní ni.
Kò sì sáré lọ sí ẹ̀ fẹ́ lọ sí lẹ́sìn ni. Wọ́n máa káàkiri lọ àwọn afáwọn afẹ́ lẹ́sìn.
Lẹ́yìn tó bá tún lọ skul tán, àwọn yóò tún máa wò pé níbo ní tún lọ.
Ó tún ká Ó tún wá fà tó wà tó ń bá afá ìbú dáadáa lórí tó lọ́dọ̀ Ó dàpọ̀ bá jẹ́gbẹ̀ rẹ̀ náà.
Àwọn fẹ́ lọ sí extra moral. Tún lọ kéèsì.
Ó tún sọ̀rọ̀ pé dàpọ̀ bá mi wù ẹ́ nígbà. Ẹgbẹ́ wàhálà rẹ̀ lọ́sàn-án lóru kéwù náà ni hexon ojú kòkòrò pé.
Wastibarun wa bulghatun.
Istibar pé kéèyàn ní sùúrù. Sùúrù, ó bọ̀lọ̀ ní sùúrù.
Gbogbo àwọn nǹkan tó bá ń rí lójú ọ̀nà pé o fẹ́ kéwù wọn.
Ó bọ̀lọ̀ sàmúmára rẹ̀. Báyọ̀ ọmọ kan náà wà ní kíláàsì tí máa ń kó láyẹ̀ jẹ ni. Wọ́n ń pè ní búlí lọ́nà àwọn ilé ìgbà bí ọ̀kan ni. Àbọ̀mọ̀ ọkọ̀ tó bá ṣe rí báyìí kò yí báyà ìwà ìbáṣepọ̀ wà àti ẹ̀ ọ̀rọ̀ kọ̀ dán. Ọ̀bà tó wá sọ pé wàhálà rẹ ti pọ̀ ju nílọ́lé tó mọ́ ẹ máa ń dẹ́rù bà mí, wàhálà rẹ pọ̀.
Pé àwọn ẹ̀gún tí ń bẹ lójú ọ̀nà wọn.
Àbáwọn ọ̀gá ilé àbí àwọn tí senior wọn máa ń nà mí. Ọ̀bẹ̀rẹ̀ yìí ò yí ọ̀pá.
Àwọn búlì.
Ìbúlì pé wọ́n búlì yẹn wẹ́ ọ̀bọ̀lọ̀ sọ lọ́wọ́. Ọba wọ́n sì bá rún ó ní sùúrù.
Wasibarun wa bulghatun.
Àbí àbá wa burú gan, a máa ń sọ̀rọ̀ sí ọba nípa nǹkan kéwòn nígbà tí rí kan nísìnyí, àbá yóò kó yóò lù tèmi ni yóò nà mí àfikọ́ sọ̀rọ̀ sí mi, ọ̀bọ̀lọ̀ jí kó dọ̀. Ó ní sùúrù, wọ́n sì bá rún wà bulghatun.
Wa irshadu.
Àbí pàtó ọmọ ilé kéwù gan pé ah mi sì ọ̀nà ilé kéwù wá jìnnà. Àwọn àwọn ti pọ̀ jù láti máa rí láti àyè ń dékè nínú tó yà tuntun. Ah ẹ̀wọ̀ Nínú òrùn.
Tó máa tún lọlé nínú òrùn.
Ah bàbá mi òjò máa pa mí, òun ṣe òun lọ́mọ lónìí dé. Wọ́n máa lọ náà ni. Wọ́n sì bá rún ó gbó sùúrù rẹ̀.
Ọ̀rà lọ́kì ọ̀ àmọ́ mú lọlé. Èyí táwọn máa ń ṣe ń gbà ọ̀nà. Àbí ẹ̀pà.
Àbí àjẹpáàsì. Àbí gúgúrú àti gbogbo ẹ̀bára wọn.
Àwọn ẹ̀dà gàrí sápò.
A máa bùjà pẹ̀lú Bẹ́ẹ̀ni.
àtẹ̀pà.
So
Táàfi délé àní padà mọ̀mọ́.
wọ́n sì bá àbíkakọ̀ àjọ níjà mọ́ta àmọ́.
Wasibarun wa bulghatun wa irshadu ustazin wa tulu zamani.
So wá ìṣàdù wàbúlgọ̀ tó ń bákan náà búlgọ̀ wá ní pé ọbọ̀lọ̀ ní tó máa jẹ òkèlè tó máa jẹ tó máa fi sínú ìpò ọbọ̀lọ̀ rẹ nìkan náà kó fi jásí pé ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ó lẹ́nìkan tí ó dúró fún pé tó bá fẹ́ máa jẹ Provide fún má wọrí sí tó wọ́n sábẹ́ kẹ́kọ̀ọ́ ni lọ kẹ́kọ̀ọ́ ní tiẹ̀ àwọn máa fún ọ ní oúnjẹ.
Tí ó mọ̀ provide ẹ̀. Téèyàn bá ń kàwé àbí èèyàn bá ń ka tírà púpọ̀, ebi ó máa pààyàn.
So ọwọ́ àlejò nìkan tó ní pé wọ́n sí gbogbo tó jẹ tó mọ̀ ni náà ẹlòmíì ò fọwọ́ sí kéńdé kí wọ́n fẹ́ kọ́ dà fa òun mójútó ní tí ó jẹ. Subhanallah.
Ní wọ́n á di pé àwọn afáwọ̀ á dà wọ́n jáde pọ̀ yá ẹ máa lọ tọrọ bára.
Wọ́n bá fẹ́rẹ̀ pé bá ṣí máa àwọn mùsùlùmí èyí pé tábà kéwòn ní kọ́mọ bára kì í sọ èso ẹ̀sìn lẹ́nu.
Kò dáa bẹ́ẹ̀. Kò dáa bẹ́ẹ̀. Ẹgbẹ́ àlùmẹ́jìrí.
Àlùmájìrì, àwọn àlùmájìrì náà gan orí báwọn gan. So nǹkan kí nǹkan ní ìwé wọn. So wọ́n sì bá rún wà bọ́lọ̀gọ̀ tún istibaru kẹ́yìn ní sọ wà bọ́lọ̀gọ̀ tún kẹ́yìn ló jẹ tẹ́yìn jẹ. Wá
Ṣáàdù ustazin wa tulu zamani.
Wá irshadu ustadin ní pé kí ìtọ́sọ́nà tí olùkọ́ bá ń fún yàn pé ṣe báyìí àti ìrìn ọkọ̀ pé
Ó ní pé èèyàn nídìí àfà.
Àfa tí ó gáìdì yàn pé tíra yìí ló ní ìdí lásìkò yìí. Ah, mo ṣe gbọ́ mo ṣe wọ́ yìí tíra náà wò ló ní ìdí.
So àbí èèyàn tó máa èyí sẹ́yìn lè máa dá tírà kà fúnra rẹ̀ kọ́kàn máa kà á.
Yóò sọnù gan, yóò tutù kutù, yóò wí òkú yìí. Àfàtà wa fẹ́ jẹun pẹ̀lú padà á jẹ mọ́tò yóò padà yóò ti yẹ yára.
Nínú àwọn àgbákò tó bá wa láwùjọ wa yìí lónìí nù.
Tó irshadu ustadin ààrẹ náà ni pé kó lè kọ́ sọ àfà sọ pé ah ìgbà pé tó bá mo kún náà wò ló ní.
Tírà tó tí ké lọ́dọ̀ àfà kankan, wọ́n náà fẹ́ máa kà fáwọn èèyàn.
Ẹgbẹ́ àwọn oníṣẹ́ ní máa dá máa rẹ̀ káàkiri.
Ọ wà máa ka òdo fáwọn èèyàn.
Fáwọn èèyàn. Ìbùlọ̀ láfa tí ó kọ lẹ́kọ̀ọ́ irshadu ustadin akọ́nà Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Òun náà láàfà.
Jibril àfà Nabi Muhammad Wọ́n ìṣàlù ustadin kí ẹ ní ìtọ́sọ́nà olùkọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ Imam Bukhari rahimahullah ta'ala, wọ́n táwọn ẹlẹ́dẹ́ ní Naisabur lónìí nọ́mbà ní sàpọ̀, wọ́n làwọn fẹ́ kẹ́kọ̀ọ́ àfà tó wá jáfa wọn. So àfà yẹn sọ pé tí wà báyìí báyìí báyìí, wọ́n ní tí ò lọ́kẹ́ hadithi. Sọ̀gá nìsín àwọn àfà nípa hadithi ní ọlọ́ọ̀kẹ́, wọ́n padà sí kíni, wọ́n padà mójútó ọ̀nà hadith àná Muhammad yẹn sallallahu alaihi wasallam. Ẹlòmíì wọ́n ní pé zudu ní ọlọ́kẹ́ pípé bọ̀ ẹ̀mí rẹ̀ ìfẹ́ le, àmọ́ wàá lọ ké nǹkan tó ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ìráyé sá, so that ó lè níbẹ̀ wọn lọ́wọ́ bá wàhálà ó lè balẹ̀.
Tó ní pé táfà bá study ọmọ kéwú, yóò mọ area tó yẹ kó specialize lé lérí. Ẹ wá wo ìwúlò àfàwà Imam Bukhari ní area hadith. Àfà àwọn ló sì tọ́ka.
Sọ pé àdìsí ní kọ́ ọlọ́mọ tó wọ́n sì sábà máa wọ́n á ká àdìsí wọn tán, wọ́n padà tó wọ́n á lámìlaka nínú ilé kí wọ́n lọ́dọ̀ àfa kan náà bá wọn tó wọn bẹ káfá wọn àfa ìsákùlọ̀ wà wẹ̀ yìí nínú àwọn àfa wọn ni wọ́n sọ pé a sì rí ẹnìkan tí ó ṣe ìfọwọ́dọ̀ jam'i sahih, àdìsí wọn sahih, so tẹ́ pé ó kó jọ, ká sì rí ẹnìkan tí ó dá sí báyìí.
Àfa wọ́n mú idea yẹn wá báyìí.
Àwọn ẹnìkan tí ó kó jọ mọ́mù kan yóò sì tó tún tà wá.
So èèyàn máa ń láàfà ni.
Èmi náà wá jẹ́ rí
ẹnu. Ìmọ̀ lọ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, àbẹ́ẹ̀kọ́, ìmọ̀ lọ kà á lórí íńtánẹ́ẹ̀tì.
Kódà àwọn òye àwọn àbá kéwù ní ọmọ ìmọ̀ ran wọn lọ́wọ́ ní experience. Ẹ bá ti ń kí lọ́wọ́ àfọ́nípa báyìí náà sọ lélẹ́yìí o, báyìí lélẹ́yìí sì máa rí o, báyìí lélẹ́yìí so àwọn òye òun gbé kalẹ̀.
Sílsílà náà ṣe pàtàkì.
Ẹni ẹ kọ papọ̀ mọ́ kẹ́kọ̀ọ́ ni. So ẹni mẹ́ka kéwù lásán ni yóò sì máa lọ nílò bẹ́ẹ̀ náà, yóò máa rí àwọn ààyìn so wípé àdìsẹ́ ọ̀kan lórí òtún pé nínú àdìsí mi, àwọn àdìsí mi tó tún ṣe kí ni o, tó tún ṣàlàyé.
Pẹ̀pẹ́ àfáà ni ó ṣàlàyé àwọn kinní, àwọn nǹkan téèyàn ò gbọ́ rí.
Bí ó ṣe kó àwọn ìmọ̀ Ó sì lu ẹ̀mọ́ra wọn, àwọn àfáà ni ó ṣàlàyé fún yàn.
èèyàn ó gbọ́ lọ́dọ̀ àwọn àfáà.
Tó pé wáyé ṣáàlù ustadin ìtọ́sọ́nà Bákan náà pé kéèyàn lo àsìkò tó pẹ́ lé ẹ̀kọ́, ó fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n ní mo fẹ́ kọ́ pé 6 months péré mo lè fẹ́ dàfà.
Tulu zamani. Kò easy.
2 years péré mo fẹ́ dàfà. Àwọn náà ń ké láti bí 20 years, 50 years, 30 years gẹ́, wọn ti dàfà mẹ́rin.
Wọ́n sì ní ìdí sí.
Wọn ti dàfà dì sí gan. Imam Malik rahimahullah ta'ala, wọ́n ní ẹlòmíín báyìí wípé yóò wá kéwú lọ́dọ̀ àwọn, pé yóò wá kéwú, yóò lò 30 years lọ́dọ̀ àfáyọ̀ kan. Wallahi, 30 years yóò lázàmà àfà kan fún 30 years.
Gbogbo ìgbésí ayé rẹ̀ ti lọ lérí ẹ̀.
Ìwé fi kẹ́kọ̀ọ́, ìwé fi kẹ́kọ̀ọ́, ìwé fi kẹ́kọ̀ọ́. Ìwé ni báwọn tó wá dé, ó ti parí tíra tọ̀hún, ó ti parí tíra tẹ̀yìn lọ́dọ̀ àfà kan náà, ó ti lọ́wọ́ àfà mẹ́rin àbẹ́ bí sẹ́ ń kọ́ lọ́dọ̀ lẹ́yìn.
Tó ìsún jẹ́ Lárúbáwá fa èdè wọn ni o.
So bí wọn ẹ àárẹ̀ mi pé yọ lámìlaka níbi ọ̀rọ̀, níbi fánù ìmọ̀ yẹn, níbi fánù yẹn bá eléyìí ní mímọ́.
Wọ́n kọ́ yanjú.
Di odò bá Wọ́n ní ìjáza.
Wọ́n ní ìjáza.
So pé àbúrò rẹ̀ ọjọ́ Allah ta'ala tá ti lọ nìyẹn. Á rí pé nígbà nínú àwọn àgbà táwọn sọ pé wà búlgà tún ní ọmọ jẹ. Àwọn afáàbúrò ọjọ́ Allah ta'ala kò sí nǹkan tí wọ́n jẹ. Nínú tó ẹni tó tálákà, ẹni pé jíjẹ múmu ó nira, iná ni wọ́n wá dé pé wọ́n á sọ pé nígbà míì àwọn ka àdìsí náà àná Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ti gba àdìsí, wọ́n ti mọ̀ àpá níbi tí kò àdìsí yẹn. Wọ́n wá wò pé lágbájá kan bẹ, bóyá òun tiẹ̀ Ọlọ́run kẹ́, jíjẹ múmu rẹ̀ rọrùn nílé, àsìkò yìí yóò máa dáná lọ́wọ́, yóò máa dáná lé wọn. Wọ́n wá pé kí ni a fi jẹ báyìí tí ó mà tí ò sí ti tí wọ́n bá gbọ́ ń sàárà nínú mọ́sálásí wọn làwọn máa ń tó mọ́ra wọn lọ́wọ́.
Ǹjẹ́ tí ò bá ti wá sí sàárà.
Wọ́n pè bọ́lá wà lọ báyìí, wọ́n wá jáde, wọ́n wá lọ bọ́ lọ́dẹ ni wọ́n ní kí wọ́n béèrè hadithi kan tí mo gbọ́ báyìí báyìí lọ́dọ̀ rẹ̀. Wọ́n wá tọ̀ bí wọ́n á dé àsìkò tó ń dáná lọ́wọ́, wọ́n á fi tiwọn náà sí wọ́n á bismillah yìí náà wá jẹ ìgbọ́dọ̀ jẹ. So yẹ́n sọ wá jọ hadith wọn, wọ́n yẹn ni ọmọ hadith yẹn ju Ọgbọ́n ìfọwọ́ níbi tó Bẹ́ẹ̀ àmọ́ kékeré
ẹni òun lọ. ọgbọ́n náà ni wọ́n dá débẹ̀. Wọ́n tún dọ́gbọ́n lọ́nà tí òfin ní yẹpẹrẹ yẹn. In tó sì túmọ̀ sí náà ni pé wọ́n ní ká máa lọ tọrọ bárà. Ó ní bó o ṣe lè ṣe sẹ́ni tó mọ̀ tó bá ní gan, tó bá ti ṣe é sí i, òun kò tí mọ̀ kó nídìí nǹkan, ó ní lọ directly. Ẹ jẹ́ wọn tí mo wá fẹ́ mú jáde bẹ̀rẹ̀ lẹ́tì rí pé àwọn kan lẹ́nu wọn lọ́hùn tí wọ́n á ń bú Abu Hurairah. Ọlọ́run kó bá bù wọ́n sùúrù, Ọlọ́run kó bá ṣamọ̀nà wọn. Irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí náà fi ń bú àfáà wa Abu Hurairah tí wọ́n ń pè wọ́n ní lẹ́nu tí wọ́n lọ́hùn, tí wọ́n ń pè wọ́n lálátẹnujẹ.
Ẹwọ tẹ́yìn gbígbà tó bá kéde ayé dáa, ẹ̀sìn ní oṣù tó ní pẹ̀lú àwọn sọ̀hábà náà ni pé wọn à fẹ́ yẹ pé ara wọn pẹ̀lú pé wọ́n bùnmi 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 bùnmi, àmọ́ wọn lọ nílé dí àsìkò tẹ́wọ̀n ẹ̀kọ́ wọn dáná, ó sì jẹ́ wọn kọ́ sí balẹ̀.
Àmọ́ àwọn ṣíà àtàwọn tó dàbí wọn tí wọ́n máa ń sọ nípa àwọn sàábẹ́ ànábì lọ́rọ̀ tí ọ̀dà ni.
Kódà irú àwọn ọgbọ́n ìkẹ́nu àwọn ìyá onísọ̀rọ̀ ẹnìkan nígbà ilé kí ó bọ̀ wá ibi tí wá pọ̀, ọkàn lọ́dọ̀ máa ọ̀rẹ́ màmá rẹ̀ kan ni Àti bó nǹkan bó lè kéwú àbá gàrí náà dà, gàrí náà dà, ẹ̀bà náà dà, ẹ̀bà náà dà.
Ibi bó.
Wọ́n ní bó lè kéwú ẹ̀ka tààrọ̀ ẹ̀kọ́ òun yìí, ẹ̀bà náà dà, ẹ̀bà náà dà.
Ọ̀tọ̀ ní question tó ń béèrè.
Ẹ̀bà náà dà, wọ́n ń pè ebi ń pa.
Ó wá sọ, ó wá ṣe nígbà tó yẹ pé ṣé ó jẹ̀bà, ó wá translate ẹ̀ síbẹ̀.
Wọ́n pè definitely eléyìí ọbẹ̀ jẹun. Kò sí nǹkan tó burú mi pé yẹn bá mi pé àmì tẹ́yìn lè yọ̀ sí tó tí ò bá sì sí.
Ká sì tún pàrọwà fúnra wa náà, gbogbo àwọn tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tán wà nílé kéwú, ẹ jẹ́ á gbìyànjú lórí wọn o. Nínú àwọn tá a lè ṣe sàárà fún, tá a gba ládá lálá lára àwọn ọmọ kéwú ni.
Tá sì gba ládá
Ká má jẹ́ wọn máa tọrọ bárà.
Ká lè rí àlùjánnà látara wọn. Lẹ́yìn tẹ́yìn bá yẹ ìmọ̀ ẹ̀sìn, tẹ́yìn yẹ èèyàn kan tọ́lọ́ látara èèyàn kan wọ́n yẹ ìmọ̀ ẹ̀sìn.
Torí ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ yẹn, tán bá kọ́ tán, tán fi ń ṣàǹfààní fáwọn èèyàn, ìwọ náà ní ládá ń bẹ̀ o.
Wàláhì bó ṣe rí náà. Tó kọ́lọ́n kọ́lọ́n kójú kó yé wa, kọ́lọ́n ní ká lè máa lò kó jẹ́ sábàbí rí àsìkò kí á mọ̀ fún wa. Àmín. Àfáà Abu Hurairah radiyallahu ta'ala anhu, àná wọn sọ wípé wọn náà Muhammad sallallahu alaihi wasallam Kò la tunkahu al-ayyim hatta tustamar.
Sallallahu alaihi wasallam.
Obìnrin tó ti fìgbà kan lọ́kọ rí, al-ayyim ni báyá yálà ọkọ rẹ̀ kú ni o, àbí wọ́n kọ̀ rẹ̀, ẹni tó ti da abilékọ tí ọkọ tí wọ́n ọkọ kọ lẹ̀ àbí tó ń kọ́kọ́ fi lẹ̀ ní òǹya ẹ̀mí òǹya òun àtọkọ rẹ̀, al-ayyim ni.
Ó ti lọ́kọ rí.
Ó ti lọ́kọ rí, ọkọ rẹ̀ ti kú, ó ti lọ́kọ rí, ọkọ kọ̀ lẹ̀. So ó ní ìwé obìnrin báwọn látún ta wọn kì í fún wọn lọ́kọ al-ayyim, wọn kì í fi obìnrin bẹ́ẹ̀ lọ́kọ hatta tustama, àyàfi tẹ́gbà tí wọ́n bá tó béèrè àṣẹ lọ́wọ́ rẹ̀. Tó bó ní àmọ́ ilé lábájá yìí, ọmọlúwàbí ni òun náà níyàwó ńlẹ́ mọ́.
Ẹ lè force rẹ̀.
Lọ́fẹ̀ẹ́ onígun ọlọ́kọ̀ fẹ́ tún láàsì. Ó gba àṣẹ lọ́dọ̀ rẹ̀ pé lábájá yìí mo rí pé ọmọlúwàbí ni, bó ni so láìkì rẹ̀ wọ ayé wọ bọ́lá máa ní kọ́ wọ yín wọ wọ́n pè ní mo ní mẹ́rin bọ́ sọ náà nù.
Kọ́dọ̀ obìnrin míì pẹ̀lú bọ́kọ ṣe fílẹ̀ àti bóyá ikú ọkọ, ó nídìí láti heal for some time. Kọ́dọ̀ ẹlòmíì máa wò pé kóun ní ọdún kan,
Kó wọn fi wà pé Bá kò rárá mọ́ bí ìbànújẹ́ pé ọkọ rẹ̀ fi lélẹ̀.
àbọ̀dún 2. Kò easy.
Lẹ́yìn ìgbà tó fi ṣe ẹ̀dá
Kì í ṣe pé kẹ́ máa kan lójú, kẹ́ máa kan lójú pé sọ wà ń lọ́kọ ni.
kọ́dà ẹ̀ ń bẹ bí Kọ́dà ẹ̀ ń bẹ bí ọkùnrin míì náà.
Bẹ́ẹ̀ni.
Sọ pé ó ṣe rí bá lásìkò yìí kọ́.
Pé
Máa tó Imam Malik rahimahullah ta'ala, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láfa ńláńlá tó náà máa ń kọ́yàn ní tí ń kọ́yàn ní kéwú. Àfa ńláńlá ni.
Kọ́dà ẹlòmíì ò fẹ́ yàwó mi mọ́ nígbà tí ìyàwó rẹ̀ ti kú.
Àfa tó yẹ halkọ́tì Imam Malik sì bọ́ ọdún máa tọ́ wa. Ó pa halkọ́tì pé gbogbo àwọn ẹ̀bá kò jáde sẹ́ni kankan mọ́. Nítorí pé kí ni ìbànújẹ́ pé Ìyàwó yìí lọ́lọ́ yìí, ìyàwó yìí lọ́lọ́ tó jẹ́ Ìyàwó rẹ̀.
Ìyàwó lọ. Ìyàwó dáadáa.
So kí ni ìyàwó wa ni pé kódà ní pé ọwọ́ àdìgbò bẹ̀rẹ̀ kan wá pẹ́ bẹ́ẹ̀. Arákùnrin bẹ́ẹ̀ àfa ni àfa ìyàwó àfa kú ni, kódà àfa ò ti jáde mọ́lá jọ́ ni, kódà gbogbo àwọn èèyàn kò ti pa halkọ́tì, kò kọ́ àwọn èèyàn tó mọ́ lásìkò yìí. Ìlú ìsà ń banújẹ́ ni.
Àdánwò Ọlọ́run.
Ìbànújẹ́ ni kí ni ìyàwó kò rí gbé kò lára. Wọ́n ní sọ tí báwọn náà lọ́dà ìbí ní ìbéèrè fẹ́ béèrè lọ́wọ́ àfa. Wọ́n sọ wá gbìyànjú ní àfọwọ́ ní dán lóhùn, wá gbìyànjú pé mo sáfẹ́ dọ́dọ̀ àfa àṣẹ. Àrùn tí nǹkan tí ń sọ yìí ń bẹ ní máa tó bábù hisba, bábù hisba ní máa tó Imam Maliki. Bàtọ́ wá débẹ̀ wọ́n tọ́ mo ní bíbí àfa wọn sàn ṣègbèsègbè lákùn, mo fẹ́ béèrè kan lọ́wọ́ mi, fẹ́ kẹ́ dá mi lóhùn àfa. Àfa lọ́dà àfa wa forward first láti dá lóhùn. Wọ́n wá ní kí ni ìbéèrè náà? Ó ní pé ẹ dákun, tí èèyàn bá yá nǹkan kan lọ́dọ̀ èèyàn kan, èèyàn ti wá yá nǹkan yẹn, èèyàn ti wá lò ó, èèyàn ti lò ó, èèyàn ti gbádùn rẹ̀ pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ yẹn, ẹni tó ní nǹkan kan délẹ̀ kan náà ni. Wọ́n wá ní kíní tí mo fún ọ òun o, Bá ń gbé nǹkan mo fẹ́ gbà lákòókò rẹ̀ yóò ṣe ṣe yóò gbé fún ọ àbí yóò ní gbé fún ọ àbí yóò ṣe.
Ọba fẹ́ gbà. Ó sì ní tó fẹ́ fà jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti gbìyànjú ẹ tó fún ọ ní nǹkan láti ìgbà tó ti ń fọ́ tó ti wọ́ lọ́wọ́ títí tó lò lò Ó gbé nǹkan rẹ̀ fún náà ni.
Ó gbé nǹkan rẹ̀ fún ni.
Tó bá rí bẹ́ẹ̀ wá ní Ọlọ́run náà ló fún yín níyàwó yín, ìgbà tó bá fún yín rẹ̀ wá gbà lọ́wọ́
Ló gbà lọ́wọ́.
Bàbá ṣe padà.
Pé ẹ̀yin àfáà tẹ́ ẹ máa ń ṣe wáàsí fún wa, wáàsí ní fẹ́yìn náà.
Bàbá tà padà lẹ́ẹ̀kan náà, bàbá padà sílé kó padà bàbá ń bẹ̀rẹ̀ sí ní mẹ́tò tó mẹ́tò ọ̀rọ̀ tó padà. So èyí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó pé bí tẹ́sí lọ pé ẹlòmíì kò ní rí mú ikú ọkọ yóò pé ah yìí sì ṣètò tí mo fẹ́ lọ fẹ́ nìkan kan Àmọ́ síbẹ̀ wá ní ọba kò bọ̀lẹ̀ wá gbọ́ níbi kó máa ṣe zìnà o, tẹ́nì kan máa yọ wá, tẹ́nì bàbá kan yọ wá o.
Ẹ fún ní time. Ẹ ẹ pé ibi tí fíà máa ń wà náà nù.
Tí ìyá ọmọ dágbé tí bàbá kan wà máa yọ wá, ìwọ̀n àárọ̀ mi ni máa jẹ́ o. Sọ̀rọ̀ wọ̀ fẹ́.
Ẹsẹ̀ kejì kásáré kà kó tó
Bákan náà wà ní ẹlẹ́kejì ni pé àníbà ní pé wàlá tó ń ka olùbíkù. Bákan náà wà ní tó bá jẹ́ obìnrin wúndíá tí ò tí ì lọ́kọ rí, Wọn kì í fòun náà lọ́kọ pé mo fẹ́ ọkọ yá òbúrọ̀ fẹ́ túláàsì, òun ló fẹ́ ata tó sta'dhan, àyàfi àtọ́ títí ó fi gbà yọ̀ǹda lọ́dọ̀ títí ẹ̀ náà.
Yọ̀ǹda.
Wá wò ní kí mo wá wo nǹkan báyìí, mo sì ọmọ yìí sì wá lọ́mọlúwàbí lára kódà onímọ̀ ní ẹlẹ́sìn ní àwọn ìbalẹ̀ yóò tó jáde àwọn èèyàn ló bí eré ló bí nǹkan ọba sì wo kò sì wà dùn ẹni kò wà lákàtà nìyí ó tọ́jú rẹ.
Ẹ má force ẹ̀.
Ẹ force rẹ̀, ó gbà yọ̀ǹda rẹ̀ ni. Ó wá ní kókó ní pé èmi náà ti mọ̀ wá láìkí wọn kó dákẹ́. Náà ni àní Muhammad sallallahu alaihi wasallam wọn abẹ́rẹ́ lọ́wọ́ níbi pé qalu ya Rasulullah wa kayfa idnuha, bó wà láṣẹ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọmọ bíkẹ́rù ọmọ wọn já.
Tó ẹ pé ó tijú.
Tó tijú, bó láṣẹ gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀? Àdébí ni qala an taskut, ní kókó bẹ̀yẹn dákẹ́, bá ti dákẹ́.
Ẹ̀ ń sọ̀rọ̀ lágbájá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tóun náà sì mọ̀, ó wá dákẹ́.
ó sì mọ̀, Ó tẹ́ lọ́rùn rẹ̀. So ìdákẹ́ rẹ̀ wọn ní ó ti tẹ́ lọ́rùn.
Ó ti tẹ́ lọ́rùn. Jazakumullahu khair. A dúpẹ́ fún Sheikh Saad Sarumi pẹ̀lú hadith tí wọ́n kà fún wa ní òní. Ẹ wo ẹ̀kọ́ ńláńlá tá a tún kọ́ látara àfáwà Abu Huraira radiyallahu anhu lónìí, tí wọ́n jẹ́ kan náà àwọn sàábẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nípa pé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ tí wọ́n bá lùsì ọkọ wọn, àbí àwọn tí ọkùnrin kọ̀, àbáwọn náà tí wọ́n seek divorce látọwọ́ ọkọ wọn náà ni, irú àwọn èèyàn bá a gbọ́dọ̀ fún wọn ní time, a gbọ́dọ̀ máa kán wọn lójú. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ bíkìrì náà, àwọn tó jẹ́ pé wọ́n ti lọ́kọ rí, a gbọ́dọ̀ fi wọ́n lọ́kọ láì gba yọ̀ǹda wọn. Eléyìí náà ni summary hadith tí a kà lónìí. Kọ́lọ́ba kó bá san àfáwà ní ẹ̀san olóore. Ní báyìí, a bọ̀ síbi segment ẹlẹ́ẹ̀kejì tí àfáwà Abdulsalam Aládòdó tún mọ̀ andu. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala.
Alhamdulillah.
Alhamdulillah. Atọ́rọ̀ ìkẹ́ àti gẹ̀fà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn ará rẹ̀, àtàwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà Nábì sallallahu alayhi wa sallam tí dọ́jọ́ ìwé alkiyama.
Sallallahu alayhi wa
Akí àwọn afárá tó ń bá sọ̀rọ̀ látàwọn abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
Pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba, ní alẹ́ yìí náà ni a máa pa ọ̀rọ̀ dé nípa ọ̀rọ̀ sex and polygyny tí a ti ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy tí àwọn barrister wa tí wọ́n kọ. Kọ́lọ́run ọba àlékún ọlá kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
A tún fi àsìkò yìí náà a fi ń kéde fún wa, bó jẹ́ káwọn barrister wa ti kéde fún wa pé ìwé kan náà tún ń bọ̀ lọ́nà tóun náà tó tún ká lo sáré ló kẹ́límọ̀ gbóná, tóun náà tó tún gbóná tó sì tún lámìlaka.
Ẹ fẹ́ sọ mí lẹ́nu nù.
Bí Halal Sex and Intimacy náà ni. Ní èmi kọ́ ní ṣe announcement rẹ̀. Àwọn barrister náà ni wọ́n announce rẹ̀ fún wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá tásìkò bá ti tó.
Inshallah.
Sábẹ́ Ọlọ́run bá àlekè ọlá kó ṣe é nìrọ̀rùn bi'idhnillahi ta'ala. So ní ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀, so títa lẹ́yìn yóò máa dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú fún ọkọ tó ní ju ìyàwó kan lọ àti fáwọn ìyàwó náà táwọn náà wà ní ilé sótọ́ ká mọ̀ pé nílò olórogún ṣá.
No, ẹ má jà pé ní
Torí ilé olórogún náà Yorùbá máa ń pè náà ló jẹ́ kí n máa bèèrè pé sótọ́, torí pé kì í ṣe pé
Wọ́n ní ilé olórogún, ilé ogun ni.
Torí pé yóò lọ nù bẹ̀ lọ jagun.
No, no, no.
So ti yẹ kálukú lọ, ó lọ bá ọkọ rẹ̀ ní.
À ń try láti change narrative yẹn pé ilé tí wọ́n ti níyàwó ju ẹyọ kan lọ.
Ilé aláyọ̀.
Ilé aláyọ̀ ni, ilé ìdùnnú, kápọ̀ kárìn kápọ̀.
Yíyẹni yẹni, masha Allah. So àkọ́kọ́ nínú nǹkan tá a fi pàrọwà sáwọn tí wọ́n jẹ́ baálé ilé ni wípé ìjẹ́ baálé ilé nínú ilé, ó túmọ̀ sí wípé èèyàn gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, èèyàn gbọ́dọ̀ jẹ́ obìnrin. Ìtumọ̀ pé èèyàn ń jẹ́ ọkùnrin, èèyàn gbọ́dọ̀ jẹ́ obìnrin ni wípé níbi ọ̀rọ̀ sísọ, àkọ́kọ́ nìyẹn. Obìnrin ló súnmọ́ obìnrin lẹni tó jọ wípé látàrí bọ́lá ọba àlejò láṣẹ dá obìnrin wọn èyí sábà rí ara gbọ́rọ̀ sí. Tán bá ti wá rẹ́ni tí ọkàn wọn fà mọ́, wọn á máa da gbogbo ẹ̀ lẹ̀ pé àbó tún gbọ́n tí lágbájá wí ni, àbó tún gbọ́n tí kinní kan sọ ni. Àwọn kan máa sọ ọ́ ní sọ pé bí ìdẹ́dà bọ́lá ṣe ṣe dẹ́dà tiwọn nìyẹn.
Títí wọn.
So wọn ò lè má ṣe bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti wá di ọkùnrin tó sì mọ̀ pé ó ní ju ìyàwó ẹyọ kan lọ, tọ̀ yóò wá pọn dandan lórí irú ọkùnrin bẹ́ẹ̀ kó máa control ẹnu rẹ̀ àti tí ó máa jáde níbẹ̀.
Ó control ẹnu rẹ̀.
So èèyàn gbọ́dọ̀ máa tú àṣírí ìtàkọ́kọ́ fún ẹlẹ́ẹ̀kejì, àbí tẹ̀kejì fún ẹlẹ́ẹ̀kẹta, àbí tẹ̀kẹta fún ẹlẹ́ẹ̀kẹrin.
Tọ́wọ́ jẹun tán.
So eléyìí ọkùnrin tí máa ń ṣe irú rẹ̀, irú ọkùnrin báwọn ò lè tolé o. Fún ọwọ́, pẹ̀lú ọwọ́ ara rẹ̀ náà ni ó fi tú inú ilé ara rẹ̀.
Ṣùgbọ́n torí pé bóyá wà àti ìyàwó àkọ́kọ́ rẹ, bóyá ẹjọ́ ní gbólóhùn asọ̀, ìgbà tó wá dọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì tó ti wá tó wá gúnyán fún ọ tán, tó ṣe ẹ̀gúsí ẹlẹ́mìí méje, wá bẹ̀rẹ̀ sí fẹnu wa rọ́ọ̀fù, Sẹnu wá ń yọ̀ bíi ilá.
Wá túlẹ̀. Ọbẹ̀ ẹ̀fọ́. Ẹnu wa ń yọ̀.
Eléyìí èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ kíyèsí. Bẹ́ẹ̀ náà tún wá ní wípé ọkọ náà tún gbọ́dọ̀ báwọn ìyàwó rẹ̀ náà sọ̀rọ̀. Àwọn kankan míì bẹ tó yọ wípé kìí ṣe ìṣe wípé èèyàn fi ṣe èèyàn ò ṣe fairness bá a ṣe ní Islam ń pa á láṣẹ. Àwọn kan míì bẹ tó yọ wípé bóyá ẹni tó jẹ́ ìyàwó kan yóò fi ju ìyàwó kan lọ lọ́dọ̀ ọkọ tiẹ̀. Bọ́yọ́ kan mọ iná dájú kan lọ, bọ́yọ́ kan mọ bẹ́ẹ̀dì tẹ́jù kan lọ, àbáwọn nǹkan tọ́lọ́ máa fi sínú lára skill tóbìnrin máa mú lọlé ọkọ náà ni.
Bẹ́ẹ̀dì tẹ́bù.
Àbáwọn nǹkan tọ́lọ́ máa fi fà bọ́là obìnrin kan lérí obìnrin kan. Sòyìn gbọ́dọ̀ máa dọ́dọ̀ ẹni tó jẹ́ ẹni tí ò mọ nǹkan yẹn ṣe tó ẹnìkan kí a máa sọ pé kódà òyìnbó tiẹ̀ wá, bó ló ṣe wá bó ló ṣe wá ń já, báwo ni wọ́n ṣe wá ń já ewédú rẹ báyìí nísìnyí, tí lágbájá bá já ewédú báyìí kọ́ ní ṣe máa ń já.
Lọ́dọ̀ lágbájá
Kìí ṣe gbólóhùn tó yẹ kó máa jáde lọ́wọ́ látọ̀ ẹnu ẹnu tí Má compare wọn látọ̀ ẹnu tí ó bá pera rẹ̀ ní baálé ilé nìyẹn.
Má compare àwọn ìyàwó rẹ̀.
Bákan náà lẹ́lẹ́kejì náà ni wípé àwọn tí wọ́n jẹ́ fún àwọn tá a jẹ́ ìyàwó, ní tí ara ń fẹ́ gẹ́gẹ́ bí Yorùbá máa ń ṣe sọ, Yorùbá ní àpọ́nlé lára ń fẹ́. Tàwa tá a jẹ́ ìyàwó, àwọn àfáà wa nínú ẹ̀sìn wọ́n ti máa ń ṣàlàyé fún wa, pàápàá jùlọ àwa tí a bá súnmọ́ àwọn àfáà súnà tá a máa ń gbọ́ wá sí àwọn àfáà súnà dáadáa. Wọ́n máa ń jẹ́ kó yé wa pé nínú ìgbéyàwó ti Islam tí ó rinlẹ̀ nínú Islam o, kò sí ti ń jẹ́ ìyálé tó ti yé, kò sí ti ń jẹ́ ìyálé. Ìyàwó náà ni gbogbo yín lọ́dọ̀dẹ̀ ọkọ yín. Àmọ́ tó pé gbogbo yín jẹ́ ìyàwó lọ́dọ̀dẹ̀ ọkọ yín kò mí ní wípé kéèyàn máa fi ọlá fún ẹni tí ó wà níwájú o. Ẹni tó wà níwájú tó kọ́kọ́ wọ, tó jẹ́ pé òun ló kọ́kọ́ wọlé, kò mí ní pé kéèyàn máa fọlá fún o. Àmọ́ ìfọlá fún òun ni kò mí ní pé kẹ́ni tó jẹ́ ẹni wájú tó yẹ pé òun ló kọ́kọ́ fẹ́ òun náà, kóun náà wá rẹ̀ níwà pé níwò pé gbogbo tóun bá ṣe náà lábẹ́ gé.
Ó náà wá wúra rẹ̀ gẹ́gẹ́ bí chairman.
Rárá, ò bá ṣe fẹ́ ìwọ bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ òun náà. So o gbọ́dọ̀ wá torí pé ìwọ ti wà nílé tẹ́lẹ̀ kó wá máa gun ọmọ ọlọ́mọ bó bá ṣe wọ̀ ọ́. Pàápàá jùlọ àwọn tó bá tẹ̀ jọ wípé bọ́yọ̀ ọkọ wọn fẹ́ ìyàwó ta lè pè ní ìyàwó kékeré, rẹ ẹni tó jọ wípé kò tó wọn lọ́jọ́ orí, kò tó ìyàwó tó wà nílé lọ́jọ́ orí, àbúyé ìyàwó tó wà nílé jù lọ fífi. So àwọn tó wọn fẹ́ máa ráìdì rẹ̀ bákan bákan.
Wọ́n ní mutual respect fúnra wọn.
So kí ó jọ pé Mutual respect wà láàrin wọn. Bá a ṣe ń pa wà sáwọn tó ti wà nílé tẹ́lẹ̀ pé ká respect ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ wọlé, bẹ́ẹ̀ náà ni ẹni tóun náà ṣẹ̀ṣẹ̀ wọlé náà kóun náà má máa ta apẹ̀rẹ̀ àyà síwájú àwọn tí wọ́n ti wà nílé tẹ́lẹ̀ náà pé ẹ̀yin tẹ́ tí ó dì í, ẹ̀yin títẹ́ náà ẹ̀yin ti tán, gbogbo àwọn gbólóhùn tá máa sọ ohun.
Ọ̀rọ̀ tẹ́sí sọ ọ̀hún, ọ̀rọ̀ gidi ni. Tó pé obìnrin míì máa ń wò pé ó dà pé kankan ni ọkọ mi ò rí lára ìyàwó rẹ̀ mọ́ tó fi wá di pé ó fẹ́ fẹ́ ìyàwó mi. Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun ló sì fi dáa kó jẹ́ pé ẹni tó jọkùnrin ó yẹ kó máa tẹ̀ mọ́ ẹni tó fẹ́ wọlé létí pé ìyàwó mi o, Bó ṣe rí ni o, bó ṣe rí ni, bó ṣe rí ni o, ìyẹn lákìn kankan lára ìyàwó mi, mo kàn fẹ́ ṣe súnà nẹ́bì ni o, mo kàn fẹ́ ṣe súnà nẹ́bì ni o.
Ẹni tó fẹ́ létí èèyàn gidi ni o.
Kọ́mọ́ àmọ́ wò pé bóyá yìí gbádùn bálòpọ̀ pẹ̀lú ìyàwó mi mọ́. Mo fi wá sọ pé
lábẹ́ ibẹ̀ òun gan náà látún pàrọwà sáwọn ọkùnrin míì náà tí wọ́n ṣe làákàyè. Ń bẹnu ọkùnrin míì náà tẹ́ kó tóun bá fẹ́ fẹ́ ìyàwó mi báyìí, yóò wá lọ máa kà fún ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ òun pé kọ́dà ìyàwó mi tó wà lé òun, kọ́dà báyìí ni, kọ́dà báyìí ni. Ìwọ tó máa ń kárò rẹ̀ fún tó ń rẹ́rìn-ín tó ń wò pé ò ti ń rí bí lọ, wọ́n sọ pé pàṣán tán fi na Pàṣán tán fi na kinní kan ń bẹ lórí àjà tí wọ́n rí kọ́ tí wọ́n fi na ìwọ náà.
wọ́n ṣe blálà tiẹ̀ náà fún ọ. nígbà tó bá yá
So kì í ṣe àpẹẹrẹ ọkùnrin gidi lẹni tó fẹ́ fi ọ tí wọ́n ń kà kalẹ̀ pé tí wọ́n Báyàwó ilé rẹ̀ jẹ́ fún ọ kó bá fi lè fa ọkàn tiẹ̀ mọ́ra.
ń báyàwó ilé rẹ̀ jẹ́ fún ọ.
So kí àwọn sísá wa kí wọ́n jẹ́ kí kankan gbé ọpọlọ wọn kalẹ̀ nígbà tí wọ́n bá rẹ́ni tó da ẹnu kọ wọ́n pòun fẹ́ fẹ́ wọn. Bí wọ́n ẹni bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ nípa ẹni tó gbé sílé, ó súnmọ́ kó jọ wípé irú ìwà tí ó máa wùjọ lẹ́yìn ìgbà tí wọ́n náà bá wọlé tán nù ni. Kọ́lọ́n kó má ṣàṣe àlékún dáadáa fún wa. Bákan náà, lára tí a tún gbọdọ̀ sọ fúnra wa tí ó máa jẹ́ pàmí ń pàrọwà sáwọn tí wọ́n jẹ́ ọkùnrin wa, òun náà ni wípé ìfẹ́ ju ìyàwó kan lọ. Èèyàn fẹ́ fẹ́ ìyàwó kejì, a gbọdọ̀ fẹ́ ìyàwó kejì pẹ̀lú àníyàn wípé a fẹ́ bá ìyàwó tí ń bẹ nílé wí ni.
A fẹ́ bá a jà.
A fẹ́ bá a jà, a fẹ́ bá a wí. Nǹkan kan ló ṣe tó dùn wá, àwa wò pé kí ni mo lè fi get back sí báyìí o, tó fi jẹ́ wípé yóò ká wọn náà lára. Ní sì lọ fẹ́ ìyàwó mi. Ìyàwó mi tó fẹ́ fẹ́ ní bíra rẹ léèrè sí nítorí tọ́lọ́run ọba àlekèlá ló fi fẹ́ ṣe é.
Bá tó pé o fẹ́ han ìyàwó ilé rẹ̀ léèmọ̀ ni.
Léèmọ̀. Ṣé torí tọ́lọ́run bá àlejò Ṣé ipá rẹ̀ ká lódodo bí pààyàn ṣe máa ń ka, àbí nítorí pé àwọn ọ̀rẹ́ rẹ ti ń fẹ́ méjì, wọ́n ti ń fẹ́ mẹ́ta, ìwọ náà fi òbí pé tọ̀ kán má yèmí náà sẹ́tìn, kí wọn náà wá lọ ti ara rẹ, kó lọ ti ọrùn rẹ bọ ohun tí yóò yọ ọ́ lẹ́sẹ̀ lẹ̀.
Kò ní sí ládàá ń bẹ̀.
So téèyàn bá fẹ́ ṣe nǹkan gẹ́gẹ́ bí mùsùlùmí, nǹkan àkọ́kọ́ téèyàn kọ́kọ́ máa ń yẹ̀ wò òun náà ni àníyàn yàn. Ṣé nítorí tọ́lọ́run ọba àlejò ọlá ló fi fẹ́ ṣe? Ànábì sallallahu alaihi wasallam ti sọ wípé innamal a'malu binniyat. Gbogbo ohun tá a bá ṣe pátápátá yóò bá àníyàn dé ni. Àníyàn àwọn gangan sì lọ́lọ́run ọba àlekè ọlá, òun náà ni yóò fi ṣe kíni, òun náà ni yóò fi dá wa lẹ́jọ́.
yóò fi dá wa lẹ́jọ́. Àwọn tá a bá fẹ́ pèsè orí program láti lè 09072386975, 09072386975 àbí 08134644877. Àwọn nọ́mbà tí ẹ mọ̀ pé wá sínú lẹ́nu ìṣẹ́jú tó kù yìí, ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹ̀yin tẹ́ wà ńlé náà tí ẹ ti ń bá wa bọ̀ látàárọ̀ níbi segment alákọ̀ọ́kọ́ àti segment ẹlẹ́kejì tá a wà yìí náà, tá a ń sọ̀rọ̀ nípa ìníyàwó méjì àbí ju méjì lọ nínú Islam àti ìhà tí Islam kọ sí nípa ìbálòpọ̀ nínú polygyny. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun. Àmín, àmín.
Ẹbí tẹ̀sán yìí pọ̀ lọ́wọ́ àwọn obìnrin, ọ̀nà kò ṣàánú fún wa ni.
Àmín.
Obìnrin míì ibi wàhálà pẹ̀lú ọkọ gbà ní ọkùnrin míì máa wò ní nǹkan bẹ́ẹ̀. Pẹ̀lú wọn ní kókò máa ń ṣe bẹ́ẹ̀ yìí pé máa sọ àwọn ọ̀rọ̀ báwọn bẹ́ẹ̀ yẹn sọ yìí fún ẹ̀dá inú bẹ́ẹ̀ gbé. Àmọ́ Ọlọ́run bá aláàbò tó láti kàn wá.
Àmín. Jazakumullahu khairan.
Ọlọ́run bá ṣàlékún dáadáa fún yín. Tó káwọn obìnrin wa náà, káwọn náà kan ṣe jẹ́jẹ́ pẹ̀lú àwọn ọkọ wọn. Ẹ jẹ́ ká mọ irú ọ̀rọ̀ tábà máa sọ sáwọn ọkọ wa, ẹ jẹ́ ká mọ irú ìwà tábà máa wù sí wọn. Àwọn àgbàlagbà ó ní kò sí bí ahọ́n àti eyín àbáwọn náà ṣe máa sọ, kò sí bí wọn ṣe ní jà. So èyí ó jà, èyí ó parí rẹ̀ náà ni. Àmọ́ nígbà téèyàn bá ń jà lọ́wọ́ ni, kéèyàn máa wo ọ̀rọ̀ téèyàn ń sọ, kéèyàn máa wọ̀n, ìṣesí téèyàn ó sì máa ṣe náà, kéèyàn máa wọ̀n. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin náà, bóbìnrin míì ṣe rí nínú ọ̀rọ̀ sísọ, nínú ìwà wíwù, bẹ́ẹ̀ náà lọkùnrin míì náà rí nínú ọ̀rọ̀ sísọ. Tọkùnrin míì náà bá ń bínú báyìí, kò sí tí ò lè sọ jáde lẹ́nu. So kí gbogbo wa ká ṣe kíni, ká kíyèsára. Bákan náà, lára tí a gbọdọ̀ tún mójútó, òun náà ni wípé àwa tá a bá jẹ́ ọkọ fún ìyàwó méjì tàbí jù bẹ́ẹ̀ lọ, ká gbìyànjú wípé a gbé ẹsẹ̀ lé ẹ̀tọ́ ẹnìkankan lórí tẹnìkan. Ẹlòmíín bẹ nísìnyìí, bó ṣe wà báyìí nísìnyìí, láàrin òun àti ìyàwó rẹ̀ tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìfẹ́ òun lágbára gan, wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa. Kódà kò lè sọ wípé wọ́n bá béèrè lọ́rùn pé àkíwá ló dé tó fẹ́ lọ fẹ́ ìyàwó mi gan, kò ní rí any reason kí fún pé bóyá nǹkan báyìí àbí nǹkan báyìí àbí nǹkan báyìí ni. Ó kàn fẹ́ sí látàrí pé ó fẹ́ ṣe súnà náà ni. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ kó kọ́kọ́ gbéra rẹ̀ yẹ̀wò pé ṣé tóun bá sì fi obìnrin míì, tóun ó sì lè ṣe ń tọ́lọ́run ọba àlekè láfẹ́ jẹ́ Ṣé yóò lè ṣe déédéé?
kóun lè ṣe déédéé.
Ṣé kìí ṣe pé yóò wá fi sọ́dọ̀ ìyàwó alákọ̀ọ́kọ́ yẹn ju bó ṣe yẹ lọ?
Òun ló fi jẹ́ pé ìyàwó mi téèyàn bá tún fẹ́ náà, kò jẹ́ pé èèyàn ò nífẹ̀ẹ́ rẹ̀. Ṣe get? Èèyàn ó like ẹ̀ débi tó yẹ pé téèyàn bá rí i, kò ní affect ìfẹ́ ti tẹnìkejì náà. Ẹ ti get nǹkan tí ń sọ nísìnyí.
Tí wọ́n máa rò pé kí ló ń wá ṣe nínú ìgbéyàwó ìjọba tó wá mọ̀ pé ìfẹ́ tàkọ́kọ́ ló ga lẹ́mìí rẹ̀ tó báyìí, kí wá lórí tó fi wá fẹ́ mi tó fi àjẹ
tó bá lọ bóyá àwọn nǹkan kan máa wà lára tìkejì yẹn náà tó máa wò máa la, tífẹ́ rẹ̀ ó sì fi máa lọ sókè lọ́kàn rẹ̀, tó fi ní máa ṣe ojúṣàájú. Kódà ẹlòmíì tó bá fẹ́ àwọn míì tán, bá rí pé ah, ìyàwó kò jẹ́ á dàbí ìyàwó léwu, gbogbo ọ̀nà tí ó fi lé ní ọmọ wa Ọmọ ọlọ́mọ tí ò sì nǹkan kan fún ọ.
Òun náà ni wọ́n wá káàkiri.
Ah, Ọlọ́run Musa ṣàánú wa.
Àmín.
Òun ló tún fà á tó yẹ pé gbogbo àwọn tá a jóbi, tí ọmọ wa bá fẹ́ lọ sílé ẹni tó yẹ kó ti níyàwó ńlé tẹ́lẹ̀, àfi ká ṣọ́ra dáadáa. I need the counseling tó múnádóko. Irú ọkùnrin bẹ́ẹ̀ gan, ìyẹn ní láti bí lọ́pọ̀lọpọ̀ questions Pé kí ni tó fẹ́ mú ọ fẹ́ ìyàwó mi gan?
Ọ̀pọ̀lọpọ̀ béèrè.
Then so nífẹ̀ẹ́ rẹ̀, so nífẹ̀ẹ́ sí dáadáa, so ti wò ó dáadáa, yóò wá di pé wàá fẹ́ tẹ́nísì tó àmọ́ wọ́n náà. So because àwọn brothers mi wà ní sọ pé Kankan máa tọ́ obìnrin wò náà làwọn ń bá káàkiri.
Òun làwọn bá kiri.
So kọ́lọ́n kò sọ wa ń bẹ̀, kò sọ àwọn ọmọ wa ń bẹ̀, kò sọ àwọn àbúrò wa àtàwọn sisters wa, kọ́lọ́n kò là wọ́n ń bẹ̀.
Àmín.
Now.
Bẹ́ẹ̀ náà tún wá ní bí a ṣe ń sọ wípé alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì, kéèyàn má jẹ́ kéèyàn má dùn lẹ́tọ̀ọ́ rẹ̀, bẹ́ẹ̀ náà làkọ́kọ́ náà. Ẹlòmíín náà ń bẹ tó jẹ́ wípé ìkórìíra tó ní fún ìyàwó rẹ̀ àkọ́kọ́, lẹ́yìn ìgbà tó bá ti fẹ́ mi tán báyìí, yóò padà kọ́kọ́ ti
Yóò wá pàtì, yóò wá ní pé, "Ṣé o ti lo táìmù tiẹ̀ o?"
Táìmù tiẹ̀ báyìí o tó.
Má di ọmọ lọ́wọ́, ọmọ ọlọ́mọ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́, jẹ́ kóun náà gbádùn táìmù tiẹ̀ náà. Àrùn táìmù kan náà lọ́ọ́ ṣíà pẹ̀lú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ah, bó ṣe rí nù.
Ọlọ́run kò ṣàánú.
Ọlọ́run ó ṣàánú wa.
So ibi náà ládùú sí lónìí pẹ̀lú ògùn Ọlọ́run ọba. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀ máa ń ṣàfihàn lónìí ìṣòro làwọn lọ́kọláya.